Gẹ́gẹ́ bí ṣe ń sọ lọ, ó ti pẹ́ ta ti ń gbọ́ pé ọ̀rẹ́ ń dalẹ̀ ọ̀rẹ́ ẹ̀, but ìsinyìí ó ti times 10. Ẹlòmíì fẹ́ wùwà bàjẹ́ nítorí kó lè jẹun. Ẹ̀yin ìjọba, ẹ ní kí àwọn èèyàn ẹ ṣe òfin kí àwọn èèyàn má lùfin. Tí èèyàn bá wá lùfin, ẹ máa fọwọ́ òfin mú ẹni tó lùfin. Àwọn tí wọn wá lùfin, kí ni èrè wọn? Ta ló ń gbọ́ mi? Ìjọba, ebi ń pa àwọn èèyàn, ẹ ṣe òfin lé àwọn èèyàn lórí. Àwọn èèyàn tó ń lu òfin, ẹ ń fi ọwọ́ òfin ẹ fi mú wọn o. Àwọn tí wọn ò wá lu òfin, kí lèrè wọn? Kó má jẹ́ pé àwọn tí wọn ò lu òfin máa padà wá wò pé the best way, the easiest way for àwọn ni káwọn lùfin. Tẹ́ bá dẹ̀ lùfin, ẹ máa fọwọ́ òfin mú wọn. Ebi ló pa wọ́n débi tó fi lùfin. Lóòótọ́, again, àwọn ẹnìkan wà, wọn farabalẹ̀. Tàbá máa sọ ògùn kan tíjọba ní kọ́ máa ṣe lọ́ máa fẹ́ face. Mi ò sọ àwọn yẹn, but ẹni tó bá gbọ́ ọ̀rọ̀ mi, tó bá gbọ́ ọ̀rọ̀ mi, tó gbọ́ lágbọ̀ọ́yé, ìjọba, ebi ń pa àwọn èèyàn. Ebi tí ń gba ìjọmọlúàbí èèyàn kó lọ́wọ́ àwọn ọmọ èèyàn. Ọmọ tí ń dọmọ lọ́mọ. Nígbà tó jáde ńlé tó ní kó fẹ́ lọ wá nǹkan tó máa ọmọ ẹ máa jẹ, tó dẹ̀ fi ọmọ ẹ ọkùnrin tó ti bàlágà lẹ̀ nílé tó rìn káàkiri, wọ́n á fi ṣẹ́kíṣẹ́ lọ. Ó lọ́mọbìnrin ńlé tó ti bàlágà tó ti ń gúnyàn, ó filẹ̀ ńlé, òfun lówó oúnjẹ, ó máa tọwọ́ bọ̀ oúnjẹ, ó máa fún lóúnjẹ. Tó bá dẹ̀ ti dùn mọ́, kò ń sọmọ ẹ mọ́. Ah, ìjọba, ebi ń pa àwọn èèyàn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ebi ń pa àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn. Kí lẹ lè ṣe sí i? Ah, kí lẹ lè ṣe sí i? Kí lẹ lè ṣe sí i? Ẹ má sun àwọn èèyàn kan gírí. Ẹ kówó yín jẹ, ẹ ṣe nǹkan tó bá ti wù yín, but ebi ń pa àwọn èèyàn, kí lẹ lè ṣe? Ebi yẹn lọ yọkò ń bẹ̀. Ó ti pẹ́ ta ti ń gbọ́ pọ́ náà ò dáa, ó ti gbọ́ pé ta pé náà ò stable, ó ti gbọ́ pé ta ti gbọ́ pé gbogbo nǹkan ń ṣẹlẹ̀, but ebi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mi bá ní ₦5,000, ó sì tó òun àtẹ̀bí ẹ̀ jẹun fún ọjọ́ kan àbọ̀jọ́ 2 tó bá mọ̀ manage. Ẹ́ salary ẹlòmíì ò dẹ̀ ju 30 lọ, ó dẹ̀ níyàwó, ó dẹ̀ níyàwó, dẹ̀ lọ́mọ. Kí lẹ fẹ́ kó ṣe? Á dẹ̀ mọ́tò lọ bìṣẹ́. Ah, ẹ má pa àwọn èèyàn. Ẹ wọ́n tún wọlé school báyìí, kò sí school tó less jùlọ, a máa san bí 12K per term. Ó yá, ó dẹ̀ lọ́mọ méjì, ó dẹ̀ gbélé ilé tó less jù báyìí. Ẹ ti ah, ìjọba, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ebi ń pa àwọn èèyàn yẹn. Àwọn èèyàn ò lè gbé, ẹlòmíì ò lè gbé níbi tó bí sí, ẹlòmíì ò lè gbé níbi tí ibi iṣẹ́ ẹ̀ wà torí owó ilé kò ká mọ́. Ó máa ní láti kó lọ sínú igbó kan, inú igbó kan, a máa gbé bí a fìyàwó àtọmọ ẹ lẹ́sẹ̀. Ó máa wá síbi tí òun ti ń rí owó jẹun, a máa send owó síyàwó àtọmọ kó máa fi jẹun, máa wà níbi tó ti ń hustle. Láti bẹ̀ lọ, nǹkan burúkú lè ṣẹlẹ̀ síyàwó àtọmọ ẹ̀. Wọ́n ń ṣe ìyàwó àtọmọ ẹ̀ mọ́. Àwọn náà wọ́n máa fẹ́ fi ó kan kún èjì, wọ́n fi ó kan kéjì, wọ́n fi kan kéjì. Kò ń ṣe o ní láti máa rí ìyàwó ẹ̀ láti pé iṣẹ́ gbé ẹ lọ láti. Thank God, fóònù ti wà, o lè máa pè ìyàwó ẹ̀ video call. Ó yàtọ̀ sí pé kó máa police ìyàwó ẹ̀ o. Tó bá provide need ìyàwó ẹ̀, ó máa gbé, ó máa fìdí lélẹ̀, ó máa fìdí lélẹ̀ tó bá provide need ẹ̀ tọ́. Àwọn kan tún wà, olójú kòkòrò ọmọ ni wọ́n láti ilẹ̀ bọ̀. Ebi ló bójú kòkòrò. Ó yá, ẹja mi. Ebi tẹ́ ń wò yẹn, òun ló bí ojú kòkòrò. Ah, ẹ fẹ́ gbọ́ o, kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n kẹ́ ọmọ lákẹ́bàjẹ́. Ó lè kẹ́ ọmọ lákẹ́bàjẹ́. Oúnjẹ jíjẹ kò ń ṣàkẹ́bàjẹ́. Ọmọ ẹ lè ní, "Daddy, I want to use iPhone." I want, hey, owó kìíní kan mo ní, hey, owó sinọ́kẹ́ ayé. But tọ́mọ ẹ bá ní ebi ń pa òun, fún lóúnjẹ o, fún ní oúnjẹ o. Kó wá jẹ́ pé bóyá bíi Indomie àbí gàrí ló máa mú kíkùn ẹ̀ tí ọkọ lè tàǹdì náà. Yorùbá ní ebi ò kí ń wọ ní kí nǹkan mi ò wọ̀ ọ́. Ta ló ń gbọ́ mi? Ebi ò kí ń wọnú kí nǹkan mi ò wọ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mú ọkọ̀ ọgbọ́n tẹ lè dá sí ẹ. Ẹ tuntun fẹ́ kún epo. Ẹlòmíì báyìí sìn yìí, ọmọ ẹ ò lè resume school, ó sure 100%. Ọmọ ẹ ò lè resume school, kò tí ì ra bag, kò tí ì ra bàtà, kò tí ì ra àwọn kò bó kíní yẹn dẹ̀ ti wọ́n. Ah, school rẹ̀ kẹ̀lẹ́ ọ fún wọn ju ọ̀sẹ̀ kan, lẹ́yìn ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2, ọmọ alẹ́ ọmọ ẹ wálé o. Ah, èyí ìjọba, ẹ má jẹ́ káwọn èèyàn lọ para wọn dànù. Ah, ẹ jọ̀ọ́ o, ẹ má jẹ́ káwọn èèyàn lọ para wọn dànù, ẹ má jẹ́ káwọn èèyàn lọ pokùnso o. Ah, ẹ mọ̀ tó tẹ̀ tún fọ́nì ni pé èèyàn ń lọ báyìí, òun bọ̀, ó kàn fi ẹ̀gbẹ́ gbáyàn, ọmọ máa change ẹ̀ fún ẹ o. Kó máa ṣe ẹ má bínú, kò ní gbọ́, a máa ṣépè fún ẹni, a máa bá ìwọ́dẹ̀ kọ́ ló ń bá jà, ìjọba ló ń bá jà. Ìjọba ni mo ti rí ẹ láàárọ̀ yìí, nǹkan wọn, ẹ má bínú, gbogbo bó ṣe ẹ má bínú náà ni tó bá ní kí n má, èmi kọ́ ló ń bá jà, èmi kọ́.
Bóyá kò tí, bóyá kò jẹun sùn, bóyá ta ló ń gbọ́ mi? Ìjọba, ẹ jọ̀ọ́, ebi ń pa àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo ọ̀tá bá lè ṣe sí, ẹ jọ̀ọ́, ẹ pera yín, especially ẹ̀yin ọmọ Yorùbá. Nípa ìjọba Bọ́lá Ahmed Tinubu kọ́ ló ń fi ebi pa yín o, òun kọ́ ló ń jẹ́ kí epo wọn o. But ẹ̀yin Yorùbá, tẹ́ bá mọ game sí tẹ́ ń gbá lára ara yín, màá máa sọ fún yín. Bàbá yìí gbà tó ń kàn bó sọ pé epo àwọn ẹ̀pẹ́ ọ lọ sókè, ẹ farabalẹ̀, a máa gbé wálẹ̀. Kò tí lọ síbi, kò tí fèsì aṣọ kì í gbà yẹn o. Ó ti mọ̀ nǹkan tó máa bóun fà, ó ti mọ̀ nǹkan tó máa gbà, ó ti mọ̀ nǹkan tó máa gbà wọlé sóun lára ló sọ ọwọ́ àsọ́lẹ̀ ni bàbá yẹn sọ náà. Ẹ tó bá gbọ́, tó bá jọmọ Yorùbá, nígbà tí bàbá ń campaign, tó ń campaign, tó ń campaign, ó sọ pé wọ́n ní kó náírà lẹ̀, wọ́n ní epo wọn kìíní kan náírà, epo àwọn kìíní kan àwọn, ẹ farabalẹ̀, a máa gbé wálẹ̀. Ó mọ̀ tó máa gbà, ó dẹ̀ wọlé lóòótọ́ náà, ó dẹ̀ yọ subsidy, ó dẹ̀ mọ̀ tó máa lọ dúró de òun, epo dẹ̀ wọ́n lóòótọ́. Tẹ́ bá dẹ̀ farabalẹ̀, ẹ ṣe máa epo 1,500, ẹ ṣe máa epo ₦2,000, ẹ máa rà á. Tẹ́ bá fẹ́, ẹ má jẹ́ kí everything dàrú. Ọ̀hún náà kọ́ ń bá fa ni aláyé dẹ̀ travel, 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 travel. Ẹ ó mọ̀ pé bí ń pa àwọn èèyàn, kò lè máa wo kíyàwó ajá àwọn ọmọ Yorùbá. Aláyé yẹn kò dájú tó yẹn. Mi ò ṣe politician, mi ò ṣe politics, mi ò sí lára wọn, mi ò ṣe. Aláyé yẹn ò lè dájú tó yẹn, kò lè dájú dé yẹn. Ẹ tó bá jọmọ Yorùbá, gbogbo ẹ̀yin Yorùbá tẹ wà l'abroad, tẹ wà Nàìjíríà, ẹ máa gbọ́ ọ̀rọ̀ gbogbo ẹ̀yin yẹn, kí ló ń pẹ́, gbogbo ẹ̀yin skit maker yẹn, gbogbo ẹ̀yin musician yẹn, gbogbo ẹ̀yin onítíátà yẹn, influencer yẹn, ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o, but kò kàn yín torí ẹ̀yin jẹun, ẹ̀ ń jẹun. Wo wo, ẹ má worry, ebi ń pa àwọn èèyàn, ẹ̀yin ra mọ́tò ńláńlá, ẹ kí ló ẹ̀ ń flaunt wealth yín. Ẹ ṣé ẹ̀ ń oppress àwọn èèyàn nìyẹn ni? Ẹlòmíì ò tí ì ro jẹjẹ, wàá dẹ̀ máa rẹ́ ẹlòmíì bá jẹ́ pé ó lọ normally kò iṣẹ́ owó ẹni o, wàá ó lọ ra mọ́tò 200 million. So ẹn tó ń, I don't know, maybe you understand. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ̀ á máa ẹ ṣáà máa flaunt àwọn wealth yẹn, àwọn kan tẹ̀sẹ̀ ṣe tẹ́mi dẹ̀ ń pa àwọn èèyàn, dẹ̀ pé á ní influencer, ẹ̀ dẹ̀ ní followers. Ẹ tẹ́lẹ̀ bá tún máa ṣe give you 2,000 tó dẹ̀ worth 300 million. Nǹkan tẹ̀lé ṣe yẹn, followers ló lẹ̀ ṣì ń wá, followers lẹ̀ ṣì ń wá. Tó bá fẹ́ ṣe nǹkan, lọ síbì kan, lọ sí ọ̀dọ̀ àwọn afọ́jú, kó lọ fún wọn lóúnjẹ. Má ṣe fídíò, má kámẹ́rà ẹ̀, má kámẹ́rà ẹ̀. Ẹ máa lọ mú bàbá kan tí ebi ń pa, ẹ máa gbé microphone sílẹ̀ náà, bàbá yẹn gba 350,000, wọ́n máa kó 200,000 fún ẹ. Kí ló pẹ́ ẹ lẹ́ ẹ mọ gbówó sì tẹ́ ń kó lọ sápò yín ni. Ẹ àbí tó mo ò tí wàá bẹ́yìn o, mo ọ̀dọ̀ yín tí mo ò tí wàá bẹ́yìn. Ẹ máa ní ẹ̀ ṣe influencer òṣì, ẹ máa lọ mọ àwọn èèyàn, ẹ máa lọ mọ àwọn tí ilé wọn ń jò, ẹ máa bá wọn gbowó, ẹ máa tún lọ padà lọ di báàgì, ẹ máa gba owó yẹn ń bẹ̀. Iṣẹ́ wo ló ṣe? Iṣẹ́ wo ló ṣe tọ́mọdá 350,000 fún yàn bí kò lọ kó fún ìyá kan tí wo dẹ̀ lówó? Báwo lè débẹ̀? Orí yín ti dàrú, orí yín ti dàrú. Ẹ ṣe oore kí anybody má mọ̀ pé ẹ ṣe oore, ẹ má fi oore wá followers. Recently mo pé ìyá Mohbad jáde, ó ń para pé kọ́ máa fọ ẹ náà, òótọ́ ló ń sọ. Ẹ mọra yín, ẹ mọra yín, ẹ ṣáà jáde ṣá, kẹ bá àwọn ọ̀bọ̀jọ kẹ mọ bẹ máa suppress ibi tó ń pa àwọn èèyàn. Mò ń bọ̀, mi ò tí ì dé.